Gẹ́gẹ́ bí Fúnkẹ́ Akíndélé ti ṣàṣeyọrí pẹ̀lú tiẹ̀ ní ọdún tó kọjá, a ní ìfọ̀kànbalẹ̀ pé tí Wùnmí Toríọlá náà, òun náà ṣe tiẹ̀, á fakọyọ.
Queen Latifah dá mi lójú, ó dá mi lójú, iṣẹ́ ribiribi la ṣe sínú ẹ̀.
It's going to be a very good experience in the cinema.
Latifa, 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 my sister.
A tún ti dé bá ṣe máa ń dé o. Movie mi tuntun tí mo ti ń sọ̀rọ̀ ń pa ẹ̀, Queen Latifah, a máa ṣàfihàn ẹ̀ láti September 27 ní cinemas. Ẹ ti wò mí dáadáa lórí YouTube, àsìkò rẹ̀ láti jáde fún mi. Ẹ bá mi lọ sí gbogbo cinema tó wà ní ẹ̀gbẹ́ yín, ẹ lọ bá mi wo Queen Latifah. Movie tẹ máa nífẹ̀ẹ́ sí ni. A ṣe Queen Latifah YouTube àti wá gbé wá sí cinema ẹ àti ṣe, ó ti gbòòrò gan. Ẹ bá mi fìfẹ́ wò Queen Latifah in all cinemas from September 27th.
Latifa.
Why did you have to humiliate her like that?
Is this true?